Hello guys, ṣe rí fídíò tí mo fi hàn wáyìí? Ẹ ti ń rí, ṣẹ́yìn náà ti ń rí? Ẹ̀hẹ́n, mo wá sọ pé irú nǹkan tó ṣe yẹn, àwa náà lè ṣe irú ẹ̀. So kí mi náà wá ṣe tèmi. Nǹkan tó máa yàtọ̀ ń bẹ̀ ní ìsìn ni ojú pé mi ò ní kíní yellow tó fi sí yẹn. So mo ní tomato lélẹ́yìí, blended tomatoes, àwọn tomato paste, ẹ̀hẹ́n, àti ketchup. Mo mọ̀ pé kí iṣẹ́ wa lè yá, so mo fi ní jẹ́ kí n sáré kàn ṣe báyìí. So tomato paste àti ketchup lélẹ̀, so spring onions lélẹ̀, then ẹyin méjì. Then mo ṣì ń boil ẹyin táwọn ẹ ṣáà rí bó ṣe ṣe sínú ẹ̀, bó ṣe ṣe sí, bó ṣe fi kíní grater grate ẹ̀. So òróró lélẹ̀, mo fẹ́ fi sí ìsàlẹ̀ mi wá sọ́dà kò ní melt mọ́ ibi báyìí. So wọ́n sọ pé, ah, nígbà tẹ́yìn náà lè ṣe kíní, so let's do our own too now. It's not everything that we be buying, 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 buying. So let's do our own, since ìjẹ́ pé èèyàn kan náà ló ṣe yẹn náà, so ẹ jẹ́ káwa náà ṣe tiwa. So then hot dog tán lò náà, hot dog lélẹ́yìn bí, ẹ má bínú, ìgbésí tòsí òun lélẹ̀, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So gbogbo nǹkan tá a fẹ́ lò òun nìyẹn, yàtọ̀ sí ẹyin nìkan tí a ti jẹ́ kó jiná lórí iná. So lẹ́yìn yẹn, so ó ti tán. Then àwọn pizza kìíní mo ta fẹ́ lò lélẹ̀, wọ́n ti already ready made lélẹ̀. I don't have time tí máa ṣe pizza mi. If you want to learn how to do pizza, ẹ lè ṣe hi kí n bá ti rí bí èèyàn márùn-ún àbí èèyàn mẹ́fà tó ti sọ pé okay, ẹ ṣe pizza fún wa, so then I will do the pizza. So tí n bá ti rí, then mi pé a ní ṣe pizza nìyẹn. So the reason why tó jẹ́ kí n stop pizza ojú wípé àwọn ọmọ mi, irú tray yìí, tray yẹn kan tó tóbi délé lọ, mẹ́rin ni mo máa ń ṣe guys, mẹ́rin. Before you know it, láàrin 2 days, gbogbo pizza yẹn ti tán. It's like maybe I'm just stressing myself o, ah, láti máa ṣe pizza láàrin 2 days, tray yìí mẹ́rin, ó dẹ̀ ti sáré ṣe kí n ti fìdí jálẹ̀. Ẹ wo, mo ṣe yára gbójú kúrò ń bẹ́ẹ̀ ni àtìgbà yẹn mo ní a stop pizza nìyẹn. So this one is extra extra large. I don't know, maybe ó máa tó kíní yìí or ó máa jù lọ. So let's check, let's check, check. Ewé, okay, ẹ ti rí at least. So let's see bóyá ó máa tó, ó máa jù lọ. Ewé, ah, kò jù lọ púpọ̀ náà, ó máa sun sínú ara wọn ni wàláì. Kò jù lọ, tíntínní ni o, ẹ ti rí, kékeré kékeré ló fi jù lọ. So kékeré yẹn máa adjust ẹ̀ níbà, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. So mo máa ní láti adjust ẹ̀ bí. Since tó jẹ́ pé a máa roll ẹ̀ ní. So I think it's still okay with it. So this is the first one.
Yeah.
So guys, this is the second one, and then fast okay there. So tomato paste with ketchup lele. So that yellow one tó fi sí. So mi ò ní, I can't kill myself. If I don't have that one, I have this one. So you see, mo ṣe fi sí nílé, ó dẹ̀ ṣẹ́kù kékeré níbi tó fi ṣe kíni. You see how I'm doing it. You may think this one is kini, it's not kini kankan. Bí a kò lè má rí kankan. So you can see this is it. I've already finished this side. So eléyìí tá a fi sí á lè jẹ́ kó bó ṣibóróbó. Let's see, maybe it will help. Actually, I'm not using all this egg o. I'm just using Out of the egg, I'm just using six. So I think ó work díẹ̀. You can see. So I need six out of this. So ẹyin wa rèé, three three. You know, ẹyọ kan lòún ṣe, so àwa pọ̀ nílé wa, so a dẹ̀ fẹ́ ká tètè ṣe nǹkan tó máa tètè jẹ tán kíákíá. So that's why I have to do six. So I'm just doing it big big like this. So we'll first do the three. So bó ṣe máa ṣe nìyẹn. Tẹ bá fẹ́ ru something like this, ẹ máa rò pé oúnjẹ táwọn people yìí ṣe, ó yẹ káwa náà lè ṣe. Yes, ó yẹ káwa lè ṣe now. At least tí ó bá dàbí titi wọn tán, 80%, 90%, ó sì máa wà okay. You will still be able to eat it. So this is it, right? Ṣé ìjà fi gbogbo ẹ̀ síbẹ̀ yẹn? Ó dàbí pé kíní ló kọ́kọ́ fi sí cheese, so ẹ má worry, gbogbo ẹ máa jiná papọ̀. Ẹ máa jiná papọ̀ nínú oven. So then náà gbogbo ènìyàn ṣe kọ́kọ́ ṣe ni, right? Okay. Cheese tó kọ́kọ́ fi sí ni, but àti kọ́kọ́ fi cheese sí àti kọ́kọ́ fi anyone sí, kó ṣáà ti dénú ẹ̀ ni. So you can put anyone first. So ẹ ti rí báyẹn. So then the second one, egg. So this is the second egg. Mo mọ̀ pé táwọn ọmọ mi bá rí kíní pé ó wà okay yẹn, wọn ò ní jẹ́ kí n gbádùn nínú wa pé "Mommy, do that thing that you do that day." So set eléyìí lọ, eléyìí tó máa fẹ́ ṣẹ́kù because bó ṣe lò ó ní, yeah, ó máa ṣẹ́kù. We keep the remaining one for another day. So then spring onions. Okay. So àbí kí n fi méjì méjì sí ni, ẹyọ kọ̀ọ̀kan ti tó. So this is how she roll it, roll it, control it. I like it. Now see. Mo ń try torí ẹ̀ wọlé, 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 má yọ síta. So you can see how everything, my hand is clean, everything is clean. You don't want to hear, your hand is not clean here. Wait, so I'm trying to spread this one like this. Hey! Yeah, now. Ta ló sọ pé kò pọ̀ kẹ̀? OPP ó pọ̀ pa, at least 80% á sì form nǹkan tá a fẹ́. So this is it. Then ó fi ọ̀bẹ gé àti fi àti síbí. So ìgbà tó ń gé nísìnyí, ó kọ́kọ́ gé bí ìdánù. Nothing must waste in my house. So mi ò need àti gé anything dànù. So she cut it like this. Nítorí èmi náà wá ń fi, èmi náà yà lọ mú fork. Bóyá lẹ mọ̀. Like this. So hey, you see? See?
Bí ó ṣe jókòó nìyẹn. Ó yá. Like this. Ó yá. Like this. Ah, ilé ìlú, wọ́n jura wọn lọ, wọ́n jura yín lọ. That àní máa mú fork every time. Like this. Like this. Like this. Like this. Ó yá, sọ fún mi, ṣé kò jọra wọn? Almost tó jọra wọn, wọ̀ bí ìyá ẹ̀dá. So, one here, here, bye bye, ìwọ bye bye, ìwọ bye bye. Ó yá now. See it, you see? Very beautiful, beautiful. See? So, a wá fi ẹyin sí báyìí, ọ̀yà fi label lórí ẹ̀. Bó ṣe wà yìí, tẹ bá fẹ́ fi cheese sí, ẹ lè fi cheese sórí ẹ̀ o. But ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe mọ́ ṣe ṣe yẹn náà. Kí ni nǹkan tó yàtọ̀ ń bẹ̀rù ju pé tomato paste ni mo lò. That is only ìyàtọ̀ tó wà níbẹ̀. So, this is it. So then ẹ máa bake ẹ̀ títí di tó máa fi jiná. So maybe 25 minutes, maybe 15 minutes, I don't know. Kó ṣáà ti jiná ni. Tó bá ti jóná, àbùṣebùṣe. So guys, if you want me to try, I mean, go to try another one, just DM me that, okay o, Follow family o, ẹ tún lọ ẹ ṣe léyìí wá, ẹ jẹ́ ká wò ó. Just send me anyone tẹ́ bá fẹ́ ká ṣe, ẹ kàn send ẹ̀ sí mi pé ẹ ṣe léyìí. Tí n bá ní ingredient ẹ̀ ńlé, màá sọ. Tí n bá dẹ̀ rí ingredient ẹ̀ rà, màá sọ pé okay o, mo rí ingredient ẹ̀ rà o, mi ò rí ingredient ẹ̀ rà o. So now, a ti done pẹ̀lú party. Now it's time to put it inside the oven. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Check it out now. Check it, check it, check it. Check it, check it, check it.
No. Ṣé báyìí?
Yeah. Oh, ewé. Let's see what we are doing. Ó ti jóná. Oh my God. Oh. Ewé ó ti jóná o. See, guys. Ó dà pé, yeah. Ó dà pé mo ti sùn sókè jù lójú. Ibi àbí? Ibi. Eléyìí. Iṣẹ́ wo leléyìí? So, see it, guys. Oh yeah, tell me. Tell me. Bóyá kò ń ṣe kankan náà. Ó yá, sọ fún mi. Go and check am. Ó yá, sọ fún mi. Go and check am now. You cut it o. Wait o. Where is the knife? To cut it. Yes. Àwọn ẹyin tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan ló wà nílẹ̀, ló wà ní àwọn nílẹ̀ yìí. So, sọ fún mi bóyá kì í ṣe nǹkan kan náà. Uh-uh. See it now. We do it. We Africa, we can do your food as well. Since you so we always do our food, so you must do your food as well. Honey. Ó yá, check it out. Ó gbóná bàjẹ́. Ẹ ti rí. Ó yá, see. Anyone tẹ́ bá fẹ́ kí n ṣe, ẹ̀yẹn kàn send ẹ̀ sí mi pé Follow family máa níyẹn. Ọkẹ́ ní Mrs. Follow ẹ̀.
Ẹ ṣe lè fún wa, jẹ́ ká rí. Ọ ṣe lè fún wa, jẹ́ ká rí. Then I will do it for you if I have the ingredient. If I don't have, I will go and buy it and do it for you. If I didn't see, I will tell you that I did not see the ingredients o. Ní tí mo rí rẹ̀ tí mo fi ṣe o. So bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí Folowo Family títí di ìgbà tí a ó tún máa pàdé. Ẹ jẹ́ kí n show you. Show me, show me, show me. Show me, show me. See the finishing, the finishing, finishing. So see you next time, guys. Bye.